Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi láàárọ̀ yìí pé ẹ kú ojúmọ́. Lórúkọ Jésù, ojúmọ́ yìí yóò fọ ire sínú ayé wa. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ohun gbogbo tí kò ní ṣe pẹ̀lú àlàáfíà rẹ̀ tí ayé ti sọ sínú ọjọ́ òní, lórúkọ Jésù kò ní ṣẹ mọ́ ọ lára. Gbogbo ọ̀rọ̀ òdì, yálà o gbọ́ tàbí o gbọ́, tí a ti sọ níbì kan lòdì sí ayé rẹ̀, lórúkọ Jésù, kí ọ̀rọ̀ yẹn di asán láàárọ̀ yìí, yóò sì dára fún ẹnì kọ̀ọ̀kan yín. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 24 òní a ó kà láàárọ̀ yìí kí n tó súre fún wa. Róòmù orí 3 ẹsẹ̀ 24, Bíbélì wípé gbogbo wọn ni Ọlọ́run ti ṣe lóore, ó dá wọn láre lọ́fẹ̀ẹ́ nípa ìràpadà tí Kristi Jésù ṣe. Hallelujah. Mo ń tẹ̀síwájú nípa iṣẹ́ ìràpadà èyí tí Jésù Kristi ṣe ní ayé àti agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ fún aráyé. Ibi tí mo kà fún wa láàárọ̀ yìí, ó ní nípa ẹ̀jẹ̀ yìí, òun ni a dá àwa tí a bá gbàgbọ́ nínú rẹ̀ láre. In other words, ìdáláre wà nínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, a mọ̀ wípé ayé tá a wà yìí, ayé tí àwọn èèyàn máa ń dá yẹn lẹ́bi ni. Ìdálẹ́bi ti kúnnú ayé yìí, àti ń tó ṣe àti ń tó ṣe, wọ́n á ka ọ̀ràn síyàn lọ́rùn. Ṣùgbọ́n Jésù yìí, nípa ẹ̀jẹ̀ rẹ̀, ó dá wa láre. Gbogbo ẹni tó ń gbọ́ mi láàárọ̀ yìí tó bá nígbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù yìí yóò máa dá ọ láre. Gbogbo ibi táyé ti ń dá ọ lẹ́bi, yálà ń tó ṣe tàbí ń tó ṣe, tó bá nígbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yìí, tó sì ń gbé ẹ̀jẹ̀ Jésù yìí sí orí ayé rẹ̀, ó dá mi lójú pé ó máa rí ìdáláre gbà ní ojoojúmọ́ tó bá ti nígbàgbọ́ nínú agbára àti ipá tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Àdúrà mi fún ọ láàárọ̀ yìí ni wípé gbogbo ibi tí wọ́n ti ń dá ayé rẹ lẹ́bi, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò lọ síbẹ̀, yóò sì dá ọ láre. Ó yá, jẹ́ n súre fún ọ. Tẹ́wọ́ níbi tó wà. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo ìdálẹ́bi lórí rẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù kó mú kúrò báyìí. Gbogbo gbọ̀ngàn ìdájọ́ tá a ti ń dá ọ lẹ́bi, ẹ̀jẹ̀ Jésù kó lọ síbẹ̀ kó dá ọ láre. Gbogbo ìjọba tí ń dáyé ẹlẹ́bi lójoojúmọ́, gbogbo májẹ̀mú tó ń dá ọ lẹ́bi, gbogbo májẹ̀mú tó sọ wípé o ò yẹ fún àṣeyọrí kan tàbí òmíràn, láti òní lọ, májẹ̀mú tí ń bẹ nú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá kó tú ọ sílẹ̀ báyìí. Kí ẹ̀jẹ̀ Jésù kó dá ọ láre. Gbogbo bí wọ́n mẹ́jọ rẹ lọ, gbogbo àwọn ìkà tí wọ́n fẹjọ́ rẹ sùn, gbogbo pẹpẹ òkùnkùn, pẹpẹ ìnira tí wọ́n ti rojọ́ rẹ lọ láàárọ̀ yìí, kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó dá ọ láre. Ọjọ́ òní kó dára fún ọ. Lórúkọ Jésù, àjíǹde Jésù tí à ń wò lọ́la yìí, lórúkọ Jésù, aṣojú ẹ̀mí rẹ̀, wàá rí àánú gbà. Òpin ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí kò ní di òpin ẹ̀mí rẹ̀. Kí ìjáde rẹ̀ kó jẹ́ ayọ̀, kí àlàáfíà Ọlọ́run kó sì máa bá ọ gbé. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ire